Alágbára lọlọ́run mi, alágbára ní Jésù mi, ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́, kò má sóhun tí kò lè ṣe. Alágbára mọ̀ ní alágbára lọlọ́run mi, alágbára ní Jésù mi, ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́, kò má sóhun tí kò lè ṣe. Ó mà lágbára, alágbára lọlọ́run mi, alágbára ní Jésù mi, ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́, kò má sóhun tí kò lè ṣe. Ó mọ̀mọ́ lágbára, alágbára lọlọ́run mi, alágbára ní Jésù mi, ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́, kò má sóhun tí kò lè ṣe. Ó mọ̀mọ́ lágbára, alágbára lọlọ́run mi, Ọlọ́run alágbára ní Jésù mi o, ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́, kò má sóhun tí kò lè ṣe. Ọlọ́run bàbá wa, Ọlọ́run tó lè ṣe gbogbo tó mọ gbogbo gba ọpẹ́ wa, àjíǹde àti ìyè agbẹ́yìnga, a kí yín o, alẹ́ ṣe, torí pé ẹ̀yin ni Ọlọ́run, Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó ga, Ọlọ́run tó ní agbára, Ọlọ́run tó ń jẹ́ tiwa. Ògo ní forúkọ mímọ́ yín títí ayé la ó máa yìn yín, tá ó máa dúpẹ́ ní òní lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí gbogbo àwa olùgbọ́ ọ̀rọ̀ yìí ní òní tí í ṣe ọjọ́ 28 oṣù kẹsàn-án 2022. A kí wa kú ojúmọ́ òní o. Ayọ̀ Ọlọ́run, ìbùkún Ọlọ́run, àlàáfíà rẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́kúnrẹ́rẹ́ kò ní fi ẹnikẹ́ni sílẹ̀ lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ojúmọ́ tòní là ń rí nínú ìwé Tímótì kejì orí 1 ẹsẹ̀ 5 tí ó kà báyìí pé nígbà tí mo bá rántí ìgbàgbọ́ àìṣẹ̀tàn àìlẹ́tàn tí ń bẹ nínú rẹ̀, èyí tí ó ti kọ́ wà nínú Lóídè ìyá ńlá rẹ̀ àti nínú Yùníkì ìyá rẹ̀, mo gbàgbọ́ pé ó ń bẹ nínú rẹ̀ pẹ̀lú. Àmín. Lórúkọ Jésù, ó ti dára fún wa. Ibi báyìí ni Paul ti ń kọ ìwé ọ̀rọ̀ Ọlọ́run sí Tímótì ọmọ rẹ̀. Paul jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, Tímótì jẹ́ ọmọ rẹ̀ nínú ìgbàgbọ́. Tímótì náà jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Tímótì jẹ́ ọmọ tó ṣe é finú tán, ó jẹ́ ọmọ tó yinwọ́, ọmọ tó ṣe é gbẹ́kẹ̀lé, olóòtítọ́ ọmọ tó ṣe é ṣe aṣojú èèyàn. Bẹ́ẹ̀ ni Tímótì jẹ́. Ibi báyìí ni Paul ti ń sọ nípa irú ìgbàgbọ́ tó gbà àti ibi tó ti rí ìgbàgbọ́ yẹn. Ó ń sọ fún wa, ẹ mọ̀, oríṣiríṣi ìgbàgbọ́ ló wà. Ìgbàgbọ́ kékeré wà, ìgbàgbọ́ ńlá wà, ìgbàgbọ́ tó tóbi wà, ìgbàgbọ́ tó ga wà, ìgbàgbọ́ tó sì wọ́pọ̀ wà, ìgbàgbọ́ tó yára bí àṣá wà, ìgbàgbọ́ tó falẹ̀ bí ìgbín ń bẹ, oríṣiríṣi ló wà. Ṣùgbọ́n níbí báyìí láti jẹ́ kó yé wa wípé Tímótì yìí o, ìgbàgbọ́ tó ń gbà ní ìgbàgbọ́ àìṣẹ̀tàn. Ìgbàgbọ́ àìṣẹ̀tàn. Báwo ló ti á gbà, ń bo ló ti rí? Èyí la fi ń pín kókó ọ̀rọ̀ tí à ń bá wa sọ tí a pè ní ipa òbí nínú ayé ọmọ. Ipa tó òbí ń kó nínú ayé ọmọ. Ipa tí àwọn òbí ń kó nínú ayé ọmọ. À ń pín sí abẹ́ ìsọ̀rí mẹ́ta. Abẹ́ ìsọ̀rí àkọ́kọ́ ni àpẹẹrẹ òbí tó kópa rere nínú ayé ọmọ rẹ̀. Abala ìkejì ni àmúyẹ tó mú wọn kópa rere nínú ayé ọmọ wọn. Abala ìkẹta ni àǹfààní láti pàṣẹ lílapa tàbí kíkópa rere nínú ayé ọmọ. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, àpẹẹrẹ òbí tó kópa rere nínú ayé ọmọ. Àpẹẹrẹ òbí tó kópa rere nínú ayé ọmọ ni Lóídè àti Eunice, Yunike. Àwọn méjèèjì yìí, Yunike ni ìyá tó bí Tímótì, Lóídè ni ìyá ìyá rẹ̀, ìyá tó tún bí ìyá Tímótì ni wọ́n ń pè ní Lóídè. Àwọn obìnrin méjèèjì yìí wọ́n jẹ́ Kristẹni nígbà náà. Bó tilẹ̀ ṣe wípé Lóídè, Yunike, àgèfèrí lọ́fẹ́ ọkọ rẹ̀ ò gbàgbọ́, ṣùgbọ́n ìgbàgbọ́ tí Yunike àti Lóídè gbà ó jẹ́ ìgbàgbọ́ àìṣẹ̀tàn. Tá a bá sọ pé èèyàn gba ìgbàgbọ́ àìṣẹ̀tàn, ìgbàgbọ́ àìṣẹ̀tàn ni ìgbàgbọ́ tó ṣe pé kì í yiri ọ̀rọ̀ Ọlọ́run wò. Mọ̀ pé bọ́rọ̀ Ọlọ́run ti wí gẹ́lẹ́ ní ọgbà kì í lọ lọ́rùn. Ìgbàgbọ́ tó ní í ṣe pẹ̀lú òtítọ́, ìgbé ayé òtítọ́, ìgbé ayé ìwà bí Ọlọ́run, ìgbé ayé ìwà mímọ́, ìgbé ayé tó wu Ọlọ́run là ń pè ní ìgbàgbọ́ àìlẹ́tàn. Ìgbàgbọ́ àìlẹ́tàn, ìgbàgbọ́ tó ní í ṣe pẹ̀lú òtítọ́ òdodo. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́. Ìgbàgbọ́ tó ṣe pé kì í gbégbé ayé àgàbàgebè òní. A wá rí wípé ìgbàgbọ́ tí ìyá Tímótì àti ìyá ìyá ẹ̀ ní, ìgbàgbọ́ yìí ran Tímótì, ìgbàgbọ́ yìí ran Tímótì. Torí pé bẹ́ẹ̀ ni ipa tí òbí ń kó nínú ayé ọmọ yìí ṣe kékeré, pàápàá ìyá, torí wípé inú wọn lèèyàn ń gbà jáde. A rí wípé Tímótì ó ti gba inú ìyá rẹ̀ jáde, ó wá gba Ọlọ́run, ó ti pàṣẹ rẹ̀ náà, ó gba ẹ̀mí àìlẹ́tàn, ó ti dára fún wa. Mo bọ́ sí abẹ́ ìsọ̀rí kejì. Èyí ni àmúyẹ tó mú wọn lápa rere nínú ayé ọmọ wọn. Àmúyẹ tó mú wọn la, tó mú kí àwọn obìnrin yìí, ìyá Tímótì àti ìyá ìyá rẹ̀ lápa ni pé wọ́n ní ojúlówó ìgbàlà wọn ní, ojúlówó ìgbàlà wọn ní, ìsọdi mímọ́ wọn ní. Àwọn nǹkan tí wọ́n ṣe nìyẹn o. Wọ́n ní ojúlówó ìgbàlà, wọ́n ní ojúlówó ìsọdi mímọ́, wọ́n ń gbé ìgbé ayé mímọ́. Ìyẹn ni ẹ mọ̀ bí òbí bá ti rí, ó ní í ṣe pẹ̀lú bí ọmọ náà ó ti rí. Irú ń tá a bá gbà náà ni ó ní í ṣe pẹ̀lú nǹkan tí yóò ṣẹlẹ̀ nínú ayé wa. Ìgbàgbọ́ ènìyàn, ìgbàgbọ́ òbí a máa ràn mọ́, a máa ràn mọ́. Irú níbí báyìí ẹ gbọ́n títí gbọ́n tí ènìyàn Ọlọ́run sọ. Ó ní nígbà tí mo bá rántí ìgbàgbọ́ àìlẹ́tàn tí ń bẹ nínú rẹ̀ yẹn, ìgbàgbọ́ àìlẹ́tàn ń bẹ nínú Tímótì. Ó wá jí ó yé wa wípé kò ṣàdédé wà nú ẹ̀, ó ti kọ́kọ́ wà nú ìyá rẹ̀ àti ìyá ìyá ẹ̀. Láti inú ìyá rẹ̀ àti ìyá ìyá ẹ̀ ló ti dénú wọn. Ẹ̀yin dádì àti mọ́mì, báwo làwọn ọmọ tọ́lọ́run fún wa? Báwo lọ́lọ́run ọmọ tọ́lọ́run fún yín? Ìgbàgbọ́ yín bẹ́ẹ̀ bá ti rí làwọn ọmọ yẹn ó rí. Ìgbàgbọ́ yín tẹ́ ẹ bá gbà, ó máa ń ran àwọn ọmọ. Ó ti dára fún yín. Mo bọ́ sí abẹ́ ìsọ̀rí kẹta yìí ní àǹfààní láti pàṣẹ lílapa rere nínú ayé ọmọ. Tí èèyàn bá wà la ipa rere nínú ayé ọmọ, tó la ipa rere lẹ́mìí àti lára tó mú kọ́ ọmọ ó pé Ọlọ́run dára púpọ̀. Ẹ mọ̀ pé ọmọ Ọlọ́run ló lọ́mọ, ọkàn fífún wa ni. Tá a bá lè tọ́ fún, tá a bá lè mú kí ọmọ gba ìgbàgbọ́ ààyè láti inú wa, Ọlọ́run máa ń san fún yàn o. Ọlọ́run máa ń san fún yàn o. Jésù nígbà tó dórí igi àgbélébùú, bó ti wà náà rọra tó, ó rántí ìyá ẹ̀. Kò sí ní tó jẹ́ ó rántí ìyá rẹ̀ ju pé ó la ìyá rẹ̀ la ipa mọ́ ní gbàgbé inú ayé rẹ̀. Nítorí náà ó ṣètò fún ìyá rẹ̀. Ó ní ọmọ wo ìyá rẹ̀, ìyàwó ọmọ rẹ̀. Ó ṣètò fún ìyá ẹ̀, ó so ìyá rẹ̀ pọ̀ mẹ́ni tí yóò tọ́jú ẹ̀ títí tí ì jáde láyé. Bẹ́ẹ̀ ni, àǹfààní ni, àǹfààní ni, àǹfààní bí Màríà ti rí bó ti jẹ́ ńlọ́jẹ̀ yẹn. Báwo làwa náà ti rí? Àǹfààní tó pọ̀ ló ń bẹ nínú kéèyàn lápá rere nínú ayé ọmọ. Nígbà téèyàn bá lápá rere tó bá tọ́mọ fún Ọlọ́run, nígbà ọmọ bá dàgbà débi kan, Ọlọ́run ó wàá kọ ojú ẹ̀ síyàn wípé ọ̀yá, bàbá àti ìyá tó tọ́ ọ ní tí mo fi ń lò ẹ̀, ọ̀yá ìwọ náà tọ́jú wọn. Bẹ́ẹ̀ ni, ìwọ náà tọ́jú wọn. Ó mìíràn ni wípé ọmọ téèyàn bá la, tí ayé èèyàn la ipa rere nínú ayé rẹ̀, ọmọ mú ayọ̀ bá yàn, ọmọ mú dùnnú bá yàn, ọmọ ń tó ojú àti ẹ̀yìn èèyàn sí. Mo gbàdúrà lónìí lórúkọ Jésù, bí ẹ ti gbọ́rọ̀ náà, ẹ̀yin dádì àti mọ́mì, Olúwa kó ràn yín lọ́wọ́. Ìrànlọ́wọ́ Ọlọ́run kẹ́ ẹ rí gbà, àánú Ọlọ́run kẹ́ ẹ rí gbà. Mo ní kí Olúwa kó ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù, kí Olúwa kó ràn yín lọ́wọ́, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí rí gbòòrò. Ní orúkọ Jésù, ó rí bẹ́ẹ̀, bàyámàkúrìwà lórúkọ Jésù, ó ṣẹ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ìrànlọ́wọ́ láti jẹ́ òbí tí ń la ipa rere nínú ayé ọmọ, dádì àti mọ́mì, ó yẹ gbà. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó wọnú ayé yín, ó ti rí bẹ́ẹ̀ o. Ìmọ̀ òkùnkùn láti bọjọ́ iwájú yín jẹ́, àfi agbára ẹ̀jẹ̀ Jésù sọdá sán. Gbogbo ègún tí máa borí ọmọ jẹ́ mọ́ni lọ, ẹ̀jẹ̀ Jésù ṣì dànù. Gbogbo májẹ̀mú ogun ìdílé tí ìjọ ọmọ ó dìde lórúkọ Jésù àbàjẹ́. Gbogbo ogun àìgbọràn nínú ayé àwọn ọmọ, àfinárun, àfinárun. Àwọn ọmọ wa wọn ò yẹn wọ́, wọ́n gbọ́ràn bẹ́ẹ̀ lórí ọjọ́ alẹ́ wa yóò sì dára lórúkọ Jésù Olúwa wa.